محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. يقول المصنف رحمه الله: باب ثناء الناس على الميت. Níbí wọ́n fẹ́ sọ fún wa nípa yínyìn táwọn èèyàn bá yin ẹni tó kú, ǹjọ́ láǹfààní àbí kò láǹfààní. عن أنس رضي الله عنه قال: مروا بجنازة فأثنوا عليها خيرا، فقال النبي صلى الله عليه وآله وسلم: وجبت. ثم مروا بأخرى فأثنوا عليه، ثم مروا بأخرى فأثنوا عليه، فأثنوا عليها شرا، فقال النبي صلى الله عليه وسلم: وجبت. فقال عمر بن الخطاب رضي الله عنه: ما وجبت؟ قال: هذا أثنيتم عليه خيرا فوجبت له الجنة، وهذا أثنيتم عليه شرا فوجبت له النار، أنتم شهداء الله في الأرض. متفق عليه. وعن أبي الأسود قال: قدمت المدينة فجلست إلى عمر بن الخطاب رضي الله عنه، فمرت بهم جنازة فأثني على صاحبها خيرا، فقال عمر: وجبت. ثم مر بأخرى فأثني على صاحبها خيرا، فقال عمر: وجبت. ثم مر بالثالثة فأثني على صاحبها شرا، فقال عمر: وجبت. قال أبو الأسود: فقلت: وما وجبت يا أمير المؤمنين؟ قال: قلت كما قال النبي صلى الله عليه وآله وسلم: أيما مسلم شهد له أربعة بخير أدخله الله الجنة. فقلنا ثلاثة، فقلنا وثلاثة، قال: وثلاثة. فقلنا واثنان، قال: واثنان. ثم لم نسأله عن الواحد. رواه البخاري. Ẹgbẹ́ alákọ̀ọ́kọ́ wà látọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu anhu. Wà látọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu anhu. Ó ní wọ́n gbé marru bi janazatin, wọ́n gbé òkú kan kọjá. Fa athnaw alayha khayra, náà bá fi rere, náà bá fi yin òkú yìí. Faqala an-nabiy sallallahu alayhi wa sallam: wajabat. Anabi ló ti sẹ́. Thumma marru bi ukhra, lẹ́yìn rẹ̀ ni wọ́n gbókú mi kọjá. Fa athnaw alayha sharra, wọ́n sì fi aburú, wọ́n fi ròyìn rẹ̀. Faqala an-nabiy sallallahu alayhi wa sallam: wajabat. Anabi ló ti sẹ́. Faqala Umar ibn al-Khattab radiyallahu anhu, Umar ibn al-Khattab ó wá sọ pé ma wajabat, kí ni tó máa kó ti sẹ́ gan? Qal, anabi sallallahu alayhi wa sallam ni: hadha athnaytum alayhi khayra, eléyìí ẹ fi rere ẹ fi ròyìn rẹ̀, ẹ fi rere ẹ fi yìn, fawajabat lahu aljanna, aljanna ọ̀sẹ̀ fún látàrí ẹ̀yìn rere tẹ́ fún. Wa hadha, ẹnì kejì, athnaytum alayhi sharra, aburú oní ntẹ́ fi ròyìn rẹ̀, ntẹ́ fi ṣe ìyìn fún aburú ni. Fawajabat lahu an-nar, iná ó di nǹkan tí ó ṣe fún látàrí ntẹ́ wí nípa rẹ̀. Antum, ẹ̀yin, shuhada'ullahi fil ard, ẹ̀yin làwọn ẹlẹ́rìí Allahu lókè pẹ̀. Muttafaqun alayhi. Al-imam al-Bukhari àti Muslim ló gbà wá. Kò sí tàbí ṣùgbọ́n àwọn èèyàn, gbogbo èèyàn wọn ò lè já lábòsí, nítorí pé ń bẹ nínú àwọn èèyàn àwọn tó ṣe pé gbogbo báyìí ti ṣe ń dàrú, gbogbo báyìí lóòótọ́ bó ti ṣe ń pọ̀ nínú ayé, gẹ́gẹ́ bí a ti ṣe rí pé ṣàṣeyàn ni kì í ké gbá kan bọ̀ kan nínú, ṣùgbọ́n àwọn èèyàn kan ṣẹ́kù.
Gẹ́gẹ́ bó ṣe wá nù àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tóní la tazalu ta'ifatun min ummati qa'imatan 'ala al-haqqi la yadurruha man khadalaha wala man khalafaha hatta ya'tiya amrullah. Àwọn kan nínú àlùmọ́ mi, wọn ò ní yé jẹ́ ẹni tó dúró ti òdodo gbangban, tó ṣe pé ẹni tó yàpá sí wọn àti ẹni tó takò wọn, wọn ò ní rí wọn gbèsè títí tí àṣẹ Allahu tí ó fi dé. Àwọn ẹni tó dúró lórí òdodo, wọ́n máa wà láyè gbogbo àti ní gbogbo ìgbà. A ò ní ṣàfẹ́kù wọn lókè pẹ̀ títí tí gbẹ̀ndàlùkìyàmà tí ó fi dé. Eléyìí tó túmọ̀ sí wípé ó yẹ kémi pẹ̀lú rẹ ká gbìyànjú láti jọ́kan nínú wa àwọn ẹni tó ṣe pé wọ́n dúró dọ́gba, wọn ò ní máa ṣe ségesège, wọn sì ní máa ṣe yánmayànmá. Ségesège yánmayànmá ó ní í ṣe pẹ̀lú pé kí wọ́n gan alára kọ́ mọ́ ní alqibla. Ìgbà kan wọ́n ń bẹ pẹ̀lú àwọn olódodo, àwọn ẹni tó mójú tẹ́sìn. Ìgbà míì ó darapọ̀ mọ́ àwọn aláìníkàṣe, àwọn ẹni tó ti ta alqiyama wọn fáyé wọn, àwọn ẹni tó ṣe wípé wọn ò ronú nípa àtúbọ̀tán, kí ni tí ó ṣẹlẹ̀ sáwọn nù sàárì àwọn, báwo lọ́la gbẹ̀ǹdà alqiyama wọn ó ti rí. Àwọn èèyàn máa ń parọ́, àwọn èèyàn wọ́n máa ń ṣe ségesège, ṣùgbọ́n bí àwọn ẹni tó ń parọ́ tó ń ṣe ségesège ti ṣe pọ̀ tó, àdìsí fi hàn wá pé kò ní jẹ́ kárí ilé. Àwọn èèyàn kan ṣẹ́kù lórí òdodo, wọn ò ní figbá kan bọ̀ kan nínú, wọn ò ní ṣàbòsí pínrín, wọn jẹ́ ẹni tó ṣe pé ó dúró dọ́gba. Àwọn wọ̀nyí, à ń bẹ Allahu azza wa jal kó ṣe wá lọ́kàn nínú wa. À ń bẹ Allahu azza wa jal kó ṣe wá lọ́kàn nínú àwọn ẹni tí ó dúró déédéé. Wọ́n gbé òkú kọjá, wọ́n wá ní àwọn èèyàn ròyìn rẹ̀, wọ́n yìn pẹ̀lú pé ẹni eré lọ, ẹni eré lọ, ẹni eré lọ. Ànábì ní yọ̀ọ̀sẹ̀. Ìdí tá a fi sọ pé gbogbo èèyàn ò lè jálábòsí, gbogbo èèyàn ò lè jẹ́ oníradàradà. Ìdí tá a fi sọ pé gbogbo èèyàn ọmọ yẹn kọjá dé, gbogbo èèyàn ò lè jálábòsí, gbogbo èèyàn ò lè jẹ́ oníradàradà. Òun náà ni wípé bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn kì í sòótọ́, wọn kò dúró déédéé, a ó rí wípé kò lè ṣeéṣe kí gbogbo èèyàn kó jẹ́ pé wọ́n ń bẹ nìkan jẹ́, wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, kó mọ̀ ku àwọn èèyàn kan táwọn ọmọ yìí pé àbòsí ni wọ́n ń ṣe, irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe, ẹni dáadáa ni lágbájá yìí. Torí pé alábòsí lọ́pọ̀lọpọ̀ ọmọ èèyàn. Tẹ́bárí tó máa ń bẹ nìkan jẹ́, ìyẹn ni pé kìí ṣerú ẹ̀rí tiwa ni wọ́n ń sọ pé yọ ọ̀sẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí alábòsí ni wọ́n, ẹni tí ò dúró déédéé ni wọ́n. Àǹfààní ní jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ẹni tó bá ń ráǹfààní lọ́dọ̀ rẹ̀ dáadáa. Dídí àǹfààní ní jẹ́ kí wọ́n bà ẹni tí wọ́n bá ń bàjẹ́ jẹ́, kìí ṣe kó jẹ́ ẹni burúkú lódodo. Ẹni tí wọ́n sì ń pè lẹ́ni re kìí ṣe kó jẹ́ ẹni re lódodo ní gbogbo ìgbà, torí pé ayé ti dàrú lónìí. Ẹni tí wọ́n bá ń rí ṣe gbọ́dọ̀ rẹ̀, ẹni tó bá bá wọn wá ọ̀nà tí wọ́n fi ń rí ṣe, ẹni tó kún wọn tí wọ́n fi rọ́nà gbégbà, kò sí tó lè ṣe láyé yìí, ẹni rere náà wọ́n máa pè. Lópin ìgbà tí ọ̀nà tó bá wọn wá wọn bá ti dì. Kẹmọ wọ alábòsí ọmọ èèyàn o. Láti bí ọdún kan sẹ́yìn títí tó fi di òní, dáadáa ló ń sọ̀rọ̀ rẹ̀, ẹni rere ló ń pè é. O ò fijọ́ kan sọ̀rọ̀ rẹ̀ láì dáa, o ò sì fijọ́ kan pè lẹ́ni ibú. Tó bá jẹ́ pọ́nà tó bọ̀ wá ọ̀nà ẹ bá dí. Gbàtọ́nà wá dí, o tún wá tọ̀ lọ Láti sọ fún bó ti ṣe jẹ́ pọ́nà yẹn dí, ìrànlọ́wọ́ míì tó bá lè ṣe fún ọ kó tún ṣe fún ọ kọ́nà ó tún lè bá a là. Arákùnrin yìí kò wá rí nǹkan kan ṣe fún ọmọ lẹ́yìn rẹ̀. Àwọn kan bá wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ṣe abala àwé àti bàjẹ́. Bí wọ́n ti ṣe ń bàjẹ́ lọ tán ń bàjẹ́ lọ, àwọn wá ṣe bẹ́ẹ̀ lórúkọ pé àwọn fẹ́ tọ́ ọ, nítorí pé ọ̀rẹ́ rẹ ni, olóore rẹ ni, ẹni rẹ ni, àṣẹ́kùbọ̀ màláìkà ni ló ń pè láàrin àwọn èèyàn. Àwọn tí wọ́n mọ tó ṣe ọ́ nìsín, wọ́n ti rí i pé ọ̀nà tó là fún ọ gbọ́wọ́ rẹ̀ ọ̀nà ti dí, kò sì rí nǹkan míì ṣe fún ọ. Tó darapọ̀ mọ́ wa nínú ká bàjẹ́ àbó ní darapọ̀ mọ́ wa nítorí bá wà nù. Bá ti ṣe sí kẹ̀kẹ́ nu rúnrún tó ń sọ̀rọ̀ rẹ̀ láì dá, tó bá jẹ́ tẹ́lẹ̀ ni ó ti fara ya, ó ti gbiná jẹ́, ó ti máa bú wọn pé ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin ráwọn ẹni rí kẹ́ pé wọ́n lẹ́ni rí, ọba yìí jẹ́ gbogbo. Nísìnyí ọ̀farabalẹ̀ ọgbọ́ gbogbo ẹ̀. Kí ló rí sí gbogbo ń tà ń sọ látàárọ̀ rẹ wa? Lóòótọ́ ẹni bú lọkùnrin yẹn, Allahu Akbar. Lóòótọ́ ẹni bú lọkùnrin yẹn. Ẹ wò, nítorí pọ́nà dì mà ni o. Ìwọ ò retí tẹ́lẹ̀ náà láti pèlè ayé rẹ kó jẹ́ pé Allah ni ó máa lànà kan, kó jẹ́ pé Allah ni ó máa mú ọmọ nà, kó jẹ́ pé Allah ni ó máa dó tì ọ́, kó jẹ́ pé Allah ni ó máa sàmànà rẹ. Èèyàn náà nìkan ló gbójúlé, òní má ní kọ́bọ̀, mùnáfìkì. Àní ti admission lọ wá ní school fọ́ọ̀mà rẹ, wọ́n lọ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ó sì gbẹ́rọ̀ bá ní sọ̀rọ̀, ó pè wọ́n ní school yẹn, wọ́n sọ pé kí wọ́n máa bọ̀ lọ́la, gbogbo òwe rẹ̀ kí wọ́n kó wá, ìwé rìsọ́ọ̀tì ìdánwò jáàmù tó ṣe nǹkan kan ẹ jẹ́ ká rí. Àmọ́ ẹ dákun, kìí ṣe yunifásitì ọ̀dọ̀ yín ni ló mú ní first option, ó ní lẹ́yìn ẹsẹ̀ problem kọ́sà ti wá. Ọmọ bá sì lọ, ẹ̀rín lọ máa ń rí wálé, wọ́n ti gbà wọn. Ẹ bá ń pẹ́, ah, ẹni rè ni lágbájá, ẹni rè tó kìtìrú rẹ̀ bá lọ pọ̀ láwùjọ, àní màlá àní mọ̀yà. Ẹ bá tún wá admission fọmọ mi, bàbá admission lẹ́sọ̀ndà. Ẹ bá tún lọ ọ̀dọ̀ rẹ̀, wọ́n bá sọ pé ẹ̀yin nìkan kọ́ lẹ wà ládùúgbò, ẹ̀yin nìkan kọ́ lẹ sì wá ń lò, a tún ti lo àǹfààní yẹn fẹ́ lòmíì náà, ẹjọ́ kárí. Ẹ bá ní olórí ibú, àfi ajẹ máfi ayó. Ṣé ọba tún ṣe léyìí náà tó tún burú ni, tó tún burú ni. Agbọ́pọ̀ wá sùkúl fọmọ wa méjì, ẹlẹ́kẹta tún dé oníkọ̀sọ́nà má olórí ibú. Allahu akbar. Ẹ dákun, ó ṣèkínní, ó tún ṣèkejì, ṣé ń tọ́ yẹ ká ẹ fi sán fún un? Ìṣó lọlọ́kùnrin fi dúpẹ́. Amóore sùn ní í ṣe èèyàn bú. Táwọn ẹlẹ́nu rúnrún, àwọn ní ọmọ aróyìn ẹnìkan pẹ́ni eré ni, àwọn sọ pé ròyìn tá a fi ròyìn rẹ̀ ó ti sẹ́ yọ̀dọ̀ màlìjánà. Táwọn ẹlẹ́nu rúnrún, àwọn ẹni bùn, àwọn náà ní ó ròyìn ẹnìkan pẹ́ni bú ni, láwọn apá gbọ́rọ̀ lẹ́nu èèyàn wípé látàrí ń tẹ́ wíwùn iná ní ọwọ́. Ẹ̀yin wo, ẹ̀yin tẹ́ dúró dédé, ẹ̀yin tó yẹ pé ọ̀tọ̀ ní tẹ́ sọ láàárọ̀, ọ̀tọ̀ ní tẹ́ sọ lálẹ́ lórí èèyàn ẹyọ kan, nítorí pé ẹ̀dúró dédé. Mùnáfìkì lásán, ẹni tó ń go mójútẹ́sìn, mùnáfìkì ẹnìkan mójútẹ́sìn, nítorí pé mójútẹ́sìn òmùlọ́tà. Wọ́n á ní ebó lẹ mọ arákùnrin sí olórí ibú ayé ọ̀run ni. Kí ló dé? Nítorí pé ń pè wọ́n lọ sí díẹ̀sì. Tí ọ̀rọ̀ ẹlẹ́nu rúnrún rẹ̀ wọ́n wàá gbọ́ nígbà tí wọ́n bá gbókù rẹ̀ kọjá, tí wọ́n sọ pé olórí ibú, olórí ibú kú asínmi, ẹ̀gbọ́rọ̀ olórí ibú kú asínmi, nítorí pé wọ́n lọ lórí ibú àgbà tí wọ́n ń pè ọkọ̀ kú òní di orí ibú kọ́ wá sí di oríire, tó sọ pé di orí ibú ló kù sí. Ìdí nu tó fi dèèyàn bú o. Sọ̀rọ̀ ọ̀rù tiẹ̀ ni wọ́n wàá gbọ́, torí àgbọ̀dọ̀ sí àdìsí gbọ́ yìí o. Àwọn sàhábà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n yé sèyàn kátikati, èèyàn rádaràda, èèyàn ráúnráún báwọn èèyàn ti ṣe jẹ́ lónìí. Torí àwọn ilé ẹni tó dúró dédé gidi, a lè rírun wọn nínú àlùmọ́ yìí má. Wọ́n yé sí ẹni tí sọ̀rọ̀ ànádorí sí mi kójúmọ́ tó má.
Wọn kì í ṣẹni tó ṣe pé bọ́ ọ̀rọ̀ mi ò dénú mi, àwọn mùnáfìkì wọ́n ṣe bẹ́ẹ̀. Àwọn tó yẹ pé wọ́n mú ẹ̀sìn ní kókó, àwọn tó jẹ́ pé kì í ṣàǹfààní ilé ayé ni wọ́n fi ń báyàn sí. Àwọn tó ṣe pé àtẹni tó ṣe wọ́n láǹfààní, àtẹni tó ṣe wọ́n sùtá, àtẹni tó dínà mọ́ wọn, àtẹni tó lànà kó wọn, wọ́n kàkálukú kọ́ ọmọ ìyá wọn nínú ẹ̀sìn Islam. Ṣé bẹ́ẹ̀ làwa rí? Torí di eléyìí kì í ṣe ẹ̀rí irú wa ilẹ̀ rí tí wọ́n ta ń bẹ́ wọn. Bóyá àwọn èèyàn kọ̀ọ̀kan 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 tánàbì ni wọ́n ṣẹ́kù, táwọn lọ́ba jẹ́rìí fẹ́ni tó ti kú wájábàtì, ẹ̀rí wọn yọ̀sẹ̀. Gbọ́dọ̀ mi pẹ̀lú ìrọ́sọ̀ àjọ kan nù wọn. Tọ́ba sọ pé ìwọ náà lẹni tí wọ́n gbà lérò, ìwọ wo? Sọláàtì yìí nǹkan ẹyọ kan ní nínú àìmọye nǹkan nù Islam. Níjọ́ ló ti ṣe sọláàtì kan yìí? Níjọ́ ló ṣe sọláàtì lásìkò yìí? Ìwọ tó pọ̀ kẹsìn fún kankan, sọláàtì lásán gan ò mójútó. Ìwọ wo tó yẹ kí gbogbo rọ, gbogbo aburú, gbogbo ẹja ló pèsè ọ lọ́wọ́, gbogbo tó fi ń ṣẹbọ sí Allah, èwo ni wọ́n lè ṣe? Tí wọn náà lọ́wọ́ jẹ́rìí fẹ́nìkan tó wọ́n sọ pé nìkan jẹ́rìí, ta ló ń jẹ́rìí ń bẹ̀? Àti kọ́ sọ̀rọ̀ àtàì sọ̀rọ̀, gbogbo ẹ̀ dọ́gba, kò sẹ́ni tó mọ̀ kòló rẹ lọ́yọ̀ọ́. Torí ẹ̀ ibi tẹ́ ti rí i pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ mùsùlùmí lórúkọ lásán ni, wọn kì í ṣe mùsùlùmí lódodo. Wọn dúró déédéé pẹ̀lú ẹ̀sìn. Ẹ̀rí pé wọn ka ẹ̀sìn kún kankan. Sẹ́rù rẹ náà lọ́wọ́ ajẹ́rìí fókù tó ti kú pẹ́ni re lélẹ́yìí, màá wọ́n bá sì pẹ́ni re ni yọ́ wà lìjánà. Ìwọ wo? Ìwọ gan bò ní wọ́n rí? Ìwọ tó yẹ kó bó ṣe dojú lẹ́nu tó tún dẹnu lẹ̀ tọ́mọ rẹ di kèfèrí, tó wò pé ọ̀nà tó ń múnu, ọ̀nà tó ẹgbọ́rọ̀, ọ̀nà tó múnu láì sàkàrà. Ìwọ wo tó jẹ́ pé ìwọ gan alára tó o bá tí ì ṣe orí ibú lójúmọ́ kan, ò tí gbádùn. Ẹlòmíì orí ibú tiẹ̀ ń dìka mutí ni, tí o bá tí mutí ńjọ́ kan kò tí gbádùn. Ẹlòmíì orí ibú tiẹ̀ ń dìka yàn lè ní, tí o bá tí yàn lé ńjọ́ kan ilẹ̀ ò tí mà. Ẹlòmíì orí ibú tiẹ̀ nídìí ká kápò sógun ni, tí o bá tí kápò sógun ńjọ́ kan kò tí ì jì. Táwọn eléyìí náà ni wọ́n wá sọ pé òkúkú kí la rí sókù yìí, báwo lẹ mọ̀ sí? Ìwọ wo, ìwọ wo, ìwọ wo tá ń dá wọn mà? Kì í ṣerú rẹ, torí kí wọ́n bá pẹ́rù àwọn èèyàn tí ò dúró déédéé báwọn ìní wọ́n pé ní tí wọ́n bá wí ìní ó ṣe sábàbí bolòkú ọ̀bàrà rẹ̀, nǹkan ọba dàrú, nǹkan ọba dàrú. Ẹnìkan wà ládùúgbò, wọ́n wá jẹ́ pé bàbá yẹn bàbá aláàánú ní máa ń ṣàánú gidigidi, ṣùgbọ́n bàbá yẹn ó ní àmì tí máa fi dáta lọ́lẹ́tọ̀ọ́ sí kò wọ́n ṣàánú àti ta ni ọ̀lẹ́tọ̀ọ́ sí kò wọ́n ṣàánú ma. Ó ń ṣe bẹ́ẹ̀ ni láti gbé Ìsìláàmù ìlọsíwájú rẹ̀ lárugẹ. Ẹni tó bá ti jẹ́ mùsùlùmí tó ń ṣiṣẹ́ tí èsì kò níṣẹ́ lápá, àmọ́ tójú bá ń pọ́n, wọ́n máa ràn ọ́ lọ́wọ́. Èsì pọ́ pàṣẹ tí ó wà pé Olúwa ti gbólóore kankan ládùúgbò wọn náà máa ṣiṣẹ́ rẹ̀, àmọ́ onírànlọ́wọ́ tó wọ́n máa ṣe fúnra àwọn eléyẹn lọ́dọọdún, lóṣooṣù, lọ́sẹ̀ọ̀sẹ̀. Ìwọ wọn á gbọ́pọ̀ ń jókòó mùsùlùmí, wọ́n jẹ́ Hamza, àmọ́ Hamza tiẹ̀ kìí ṣe tí máa ṣẹ̀sìn Islam. Wọn náà bá débẹ̀ ńjọ́ garagara garagara ló bá ní kí ló kọ́ yín o? Ó ní Hamzat. Hamzat báwo? Ọkùnrin jẹ́ Hamzat táwọn à ń parí rẹ̀, àmọ́ bó lẹ́sẹ̀ pé Hamza táwọn gbọ́dọ̀ jáde láì Hamza. Wọ́n ti wá kíyèsí bó ṣe kó kàn pé àwọn orígun ẹ̀sìn Islam mélòó ni? Wọ́n bá ní orígun, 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 sẹ́lẹ̀ máa ní ìjọ orígun mẹ́rin lọ ni. Allahu Akbar. Ẹrù dáadáa, orígun mẹ́rin náà ní ọjọ́, torí yàrá tí mò ń gbé orígun mẹ́rin lónìí. Àwọn bá ní ẹ̀dá ọkọ rẹ̀ olórígun ọ̀tún, orígun òsì, ẹni ẹ̀dá ọkọ ẹ̀sílẹ̀kùn fún ẹ̀sílẹ̀kùn fún ọkọ jáde. Gbogbo ibi tí wọ́n ti wá jókòó, yọba máa ba bàbá ń jẹ olórí ibú.
Ẹ bá fẹ́ ràn yàn lọ ni àbúrò máa ṣèdánwò fún wa náà. Ẹ bá torí pé ó wù ú kí wọ́n má kẹ̀sìn fún wọ́n kàn fi tó fẹ́ lé òun lọ́wọ́. Tó tẹ́lẹ̀ yìí bá ń bàjẹ́ sápé àwọn èèyàn ń bàjẹ́, èèyàn wo lèèyàn náà ẹ mú wa, èèyàn wo lèèyàn náà ti ń bàjẹ́ ẹ mú wa kárí. Àwọn ní àwọn onídìí káwọn fojú hàn èèyàn búsá ni ẹ fojú hàn kárí. Ètò túmọ̀ sí pé ẹ mẹ́jẹ kọ́ tàn yín jẹ láyé táwa wà lónìí. Yíyìn tán bá ń yẹn nìkan ẹ gbọ́dọ̀ jọ tàn yín jẹ. Bíbàjẹ́ ètè tán bá ń bẹ nìkan jẹ́ ẹ gbọ́dọ̀ jọ tàn yín jẹ. Torí gbogbo ẹ̀ kì í sábà jẹ́ lillah, kì í sábà jẹ́ nítorí tí Allah. Wọ́n ń ṣe nítorí àǹfààní, àǹfààní wá, àǹfààní ọ̀wà. Táǹfààní bá wá bá wọn gbọ́wọ́ rẹ, ẹni rẹ ni ọ́. Tọ́nà àǹfààní bá dí mọ́ wọn tí wọ́n rí, ẹni ibú ni ọ́. Báwọn èèyàn ṣe rí láyé òní ni. Tòkè é ṣe irú àwọn èèyàn tá à ń bá ṣayé lónìí tọ́pọ̀lọpọ̀ wọn jẹ́ mùnáfìkì ṣekúṣẹ́yẹ ajá o. Kìí ṣe irú wọn ni wọ́n á jẹ́rìí fẹ́nìkan tó fi wá fún máàkì tó dáa àbí wọ́n ní máàkì rẹ̀ ọ̀dá kẹlà. Àmọ́ ká gbọ́n tí Ànábì sọ, ká tara rẹ̀ kẹ́kọ̀ọ́. Bóyá wa náà ẹni tó wá kú nu wa àtẹni tó kù a lè ṣàǹfààní ń bẹ̀. Wọ́n ní wọ́n gbé òkú kọjá, wọ́n gbé kọjá níbi tí Ànábì sallallahu alaihi wa sallam wà. Ó túmọ̀ sí pé lọ́jọ́kọ́jọ́, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbésí ayé lọ́mọ èèyàn máa ń kú. Táyé Ànábì sallallahu alaihi wasallam wọ́n ń kú. Wọ́n tó bí Ànábì wọ́n ń kú. Lẹ́yìn ikú Ànábì sallallahu alaihi wasallam wọ́n ń kú. Èyí tó túmọ̀ sí wípé ikú kìí ṣe tuntun, ṣùgbọ́n tó bani lẹ́rù jù ni. Ikú ntọ́ bani lẹ́rù jù ni. Ikú tó ní olùṣe ìkìlọ̀ fúnni. Tá bá wo ẹni tó kú, ó tó gbogbo wa láti kọ́gbọ́n, kò bùkátà ká sọ̀rọ̀. Torí pọ̀ náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun náà ó ń lọ ó ń bọ̀ lẹ́ẹ̀kan. Ní báyìí ẹ̀yìn rẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yìn rẹ̀ ni wọ́n ti ń lọ ni wọ́n ti ń bọ̀, ó ti di tàn. Olúwa kó jẹ́ ká di tàn rí. Torí di eléyìí wọ́n ti ń kú. Wọ́n tó bí Anabi sallallahu alaihi wasallam wọ́n ń kú lójú ayé Anabi sallallahu alaihi wasallam, wọn ò ní yé kú títí tí ó fi dijọ́ gbẹndàlùkìyàmù. Ẹ̀kọ́ kejì náà ni pé à ń fẹ́ láì ṣàbòsí, tá a bá mọ̀ yìí pé ẹni tó kú ó bá jẹ́ ẹni rere, ó jẹ́ ẹrúsìn lódodo fún Allah, ó jẹ́ ẹni tí kìí fẹ̀sìn ṣeré, ó jẹ́ ẹni tó mẹ́sìn ní kókó, ó jẹ́ ẹni tó jẹ́ kó ti di ọ̀rọ̀ àlùkìyàmà mẹ́rù rẹ̀ látìgbà tó ti wà láyé. Àmọ́ àwọn dáadáa yìí mà ó máa ń lọ jókòó níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, ó máa ń kọ́ mà nípa Islam, ó máa ń ṣe ìwòye sí gbogbo tí wọ́n bá ń bá wọn sọ, ó máa ń ṣèbéèrè nípa tí ọba mà. Àwa da ìgbésí ayé rẹ̀ sórí àtẹ, a rí pé ẹ̀sìn tó mójútó tí máa lọ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ yìí ó lapa púpọ̀ nínú ìgbésí ayé ẹ̀. Ìgbésí ayé rẹ̀ kò dàbí tàwọn ẹni tí kì í kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn. Ìgbésí ayé rẹ̀ kò dàbí tàwọn ẹni tí kì í lọ síbi ìdánilẹ́kọ̀ọ́. Kódà tó fi dọ́dọ̀ àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀, àwọn náà ròyìn rẹ̀ pé bàbá yìí, ọkọ wa yìí, bàbá wa yìí, èèyàn dáadáa ni. Àwa náà táwa wá mà á gbọ́dọ̀ sáwọn. Ó ṣeéṣe káwa pẹ̀lú rẹ̀ ká níkùn sínú. Ó sì ṣeéṣe kó jẹ́ pé nǹkan kan wà tá a sánà rẹ̀ kó jẹ́ tiwa, òun náà ń bẹ́nu sábàbí tí ò fi tẹ̀ wá lọ́wọ́ àwọn nǹkan lé ayé ní gbogbo eléyìí. A ò gbọ́dọ̀ tì torí rẹ̀ ká wá sábòsí sí. Olúwa ni wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ẹ ò gbọ́dọ̀ tì torí ìjà àbí ìkórìíra kan tí ń bẹ lọ́kàn yín sáwọn èèyàn kan, kẹ wá ti torí rẹ̀ má ṣe dọ́gba. Ẹ má dájú èké, ẹ má ṣàbòsí. Olúwa ní ẹ ṣe dọ́gba o. Ìṣedọ́gba ló súnmọ́ ìbẹ̀rù Allah. Kì í ṣe dandan ìní kí ìwọ àti gbogbo èèyàn kọjá pé kò sí nǹkan kan tí ń fa kọnukọhọ láàrin rẹ pẹ̀lú wọn, kò sí nǹkan kan tí ò jẹ́ kómi tí ń sàn láàrin ìwọ pẹ̀lú wọn tòrò, nǹkan kan wà náà ni. Tẹ́bí èèyàn là wa, ahọ́n pẹ̀lẹ́nu gan máa jà ká tó pé èèyàn pẹ̀lú èèyàn. Ṣùgbọ́n tá a bá wo gbogbo ẹ̀ papọ̀, ẹni ire ni lágbájá yìí, èèyàn dáadáa ni lágbájá yìí. Ibi tí wọ́n ti ń pẹ́ ni ire ni lágbájá yìí, èèyàn dáadáa ni lágbájá yìí, ẹnìkan bá tí ọ lẹ́sẹ̀ mọ́lẹ̀ pé sọ gbàgbé ilẹ̀ tó fẹ́ rà kúnlẹ̀ rẹ̀, ibo ni òjò ríra ike ìrìn lẹ́ra alẹ́ ni ire ni. Àrùn ní tí wọ́n tutù, wàláhì tàlá yóò tutù pé ṣé orí rẹ̀ sì pé ìmọ̀ bí tiẹ̀ bá dàrú. À ń sọ̀rọ̀ wípé ní téèyàn á máa ṣe láàrin èèyàn sẹ́lẹ̀dá rẹ̀ téèyàn máa fi rọ́nà lọ lẹ́yìn ikú, ọkùnrin yìí rí púpọ̀ sí i, èyí táwa gan ò tí ì rí sí. Àwọn ń sọ ń tá a mọ̀, ẹ wá ní nítorí nǹkan kan tá a mọ̀ tó ní í ṣe pẹ̀lú nǹkan ilé ayé táwa ń wá, tó jẹ́ pé òun bẹnu sábàbí tí ò fi tẹ̀ wá lọ́wọ́, ká wá ti torí rẹ̀ tẹ gbogbo dáadáa rẹ̀ lójúmọ́lẹ̀, ká sọná sí gbogbo dáadáa rẹ̀. Ńbọ lélẹ́yìn ti jẹ́ ìṣèdọ́gba. Ìwọ lọ gbádùn wọn nìkan dá láàmú tó ẹ pé tó bá lọ hospital ní rẹ́ni tọ́jú rẹ̀, torí pé wà àtẹnìkan èdè òyédè kan ṣẹlẹ̀ láàrin, àìgbọ́ra ẹni yé kan ṣẹlẹ̀ láàrin, ó wàá ti torí rẹ̀ fojú dá gbogbo dáadáa rẹ̀ nù. Wọ́n á sọ pé ní bú olórí bú tó wọn bá tiẹ̀ bí kò bá ti dáa jù. Allahu akbar. Gbogbo dáadáa tó wá rí sí láyé ńkọ́, gbogbo àwọn dáadáa dáadáa tó gbọ́wọ́ rẹ̀ ṣẹlẹ̀ ńkọ́. Eléyìí tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ jálábòsí, a gbọ́dọ̀ jálábòsí. Ẹni tá a mọ̀ pé mùsùlùmí gidi ni, èèyàn dáadáa ni, kò fẹ̀sìn rẹ̀ ṣeré, torí pé tẹ́ bá fi yìn ẹ̀sìn lẹ́wò, ẹ̀sìn lẹ́wò kìí ṣe nǹkan mi o, ẹ̀sìn rẹ̀ bó ṣe mójútó sílẹ̀ wò. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ìsìn, wọ́n kàn bí wọn mùsùlùmí ni, káfìrí wọn ti yà. Àwọn ìṣe Islam mà, wọn kì í ṣe Islam mà, nítorí pé èyí tó kéré jù tá a fi dá yàn mọ̀ pé mùsùlùmí ni, oníkọ́ máa ṣe sọ̀láàtì, ẹlòmíì kò dé mọ́ṣáláṣí rí. Àìwá wá mọ́ṣáláṣí kò pé ní káfìrí o. Ó yẹ ká pé ń tún ṣe sọ̀láàtì nulẹ̀, ìyàwó ní kò ṣe sọ̀láàtì rí. Ó yá báyà lẹ́nu iṣẹ́, báyà lẹ́nu iṣẹ́, bàbá káfíńtà ni, ẹ̀yin ọmọ tẹ̀ ń jọ ń lọ, ṣé bàbá yìí wọ́n ní kò tiẹ̀ sí tọ́jọ́. Ẹ dákun bó la tún fẹ́ wá sí? Ọ̀dà ilé àjọ wọn, a tún lọ sílé ẹgbẹ́ wọn pé ṣé bàbá yìí máa ṣe sọ̀láàtì, wọ́n ní kò sí tọ́jọ́ bẹ́ẹ̀, ògógóró làjọ mu. Eléyìí túmọ̀ sí pé khalas, eléyìí kí la fẹ́ jẹ́rìí fún? Kò sí ní ta fẹ́ jẹ́rìí fún. Ẹ̀sìn lẹ́wò. Torí ẹ̀ kí ni wọ́n fẹ́ ká sọ ń pa rẹ̀ tó bá kú? Kí ló ń fẹ́ ká sọ ń pa rẹ̀? Bàbá oníwàláì tàláì lórí rọ́. Àwọn èèyàn pé asimi wàláì tàláì yóò tiẹ̀ dínkù. Àfẹn tó bá ti kóra, tó bá ti fẹ́ parọ́ báyìí ó sì wàláì. Tẹ̀mọ̀pẹ́ lẹ́yìn mùsíbà ọ̀nbẹ nínú wa, ẹni tó ṣe wípé ọ̀fà lè burúkú ni. Wọ́n wá dájà alẹ́ ńlẹ̀ wọ́n jọ ni, nítorí pé ẹnìkan rí i pé ń tún tẹ̀lé ìyàwó. Wọ́n ti parí ọ̀kan lọ́sẹ̀ tó kọjá, tọ̀sẹ̀ yìí tún ti dé. Tẹ̀mọ̀ pé ńjọ́ tó bá kú kí ni gbogbo àwọn ọkọ ìyàwó wì àti ẹ̀sìn mi olórí ibú wọ́n bá máa fálè níbi tó ń lọ lọ́hùn tẹ̀síwájú. Ó túmọ̀ sí pé nǹkan tí èèyàn bá ń ṣe tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn tẹ̀ mọ̀ níṣẹ́ rí lẹ́fìyìn. Káfìrí ni ẹ máa pínwó, káfìrí ni wọ́n máa ń bá àwọn ọmọ sùkúù sanwó sùkúù wọn, káfìrí ni gbogbo ọmọ tó bá ní ìdánwò yọ sàn pé eléyìí ò sínú tẹ́fìyìn tí ó wúlò fún lẹ́yìn ikú rẹ̀, torí pé yíyìn ọ̀ ń tẹ̀lé alìsìlám. Tó bá ké mùsùlùmí ní ṣe gbogbo eléyìí ó nítumọ̀.
Àmì yẹn ṣe mùsùlùmí kò nítumọ̀, ọwọ́ ayé yìí náà lọ́ọ́ ma lójú ayé rẹ̀ àti lẹ́yìn ikú rẹ̀. Tẹ́ máa ń pẹ́ ní ire ni ó ń gbẹ̀san rẹ̀ láyé nù, kò sí ní tọ́sẹ̀ kù fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ròyìn èèyàn pẹ̀lú pé lágbájá aláàánú ni, lágbájá ẹ lè sunkún dọ́dọ̀ rẹ̀ kẹ́ má rẹ́rìn jáde, káfíìrì sì ni, ní ti ń gbẹ̀san rẹ̀ látàyè nù. Ṣùgbọ́n ẹni tó ṣe é pé tí wọ́n bá ròyìn rẹ̀ pẹ̀lú dáadáa lẹ́yìn ikú rẹ̀, yóò lápa lórí ibi tí ń lọ, òun náà ni mùsùlùmí. Torí de eléyìí, anabi sallallahu alaihi wasallam wa ni ọ̀sẹ̀ eléyìí wá jẹ́ nǹkan ìyàlẹ́nu fáwọn sàhábà. Alẹ́lẹ́yìí èèyàn dáadáa ni, ẹ lọ́sẹ̀. Alẹ́lẹ́yìí èèyàn burúkú ni, ẹ lọ́sẹ̀. Kí lọ́sẹ̀? Anabi sallallahu alaihi wasallam ó lẹ́ni tẹ́ pè léèyàn dáadáa yọ wọ àlùjánnà, ẹni tẹ́ pè léèyàn bò yọ wọ̀nà. Ìdí abájọ, ẹ̀yin lẹ́lẹ́rìí Allahu lókè pẹ̀. Eléyìí jẹ́ ní tànàbí nìkan lè sọ, tí ò gba ẹnu ẹnikẹ́ni láti sọ. Níìsín tó wọ́n bá gbókù kọjá níbi tá a jókòó, làwọn èèyàn tá a jọ jókòó bá ní ẹni rè mùsùlùmí gidi, irú rẹ̀ sọ wọn níbi ká mójú tẹ́sìn, ká dúró tẹ́sìn, ká náwó sẹ́sìn. Àwọn ò lè sọ pé fún tẹ́ sọ yọ wà lìjẹ̀nà, wàláì ọgbẹ́nu wa. Tẹ́ni ibú bá sì tún kọjá, wọ́n gbókù rẹ̀ kọjá, wọ́n bá lẹ́ni ibú, olórí ibú, adúrà ìdá, adúrú kòtọ́, adúrú dínà mẹ́sìn tọ́sẹ̀lẹ̀ gbọ́wọ́ rẹ̀, a lè ti torí ẹ̀ ká ní ọmọ anáni yọ wọ̀nà ẹnu ọ̀gbá, nítorí pé àwọn ò máa ń tọpamọ́. Allahu azza wa jal kìí sì sọ wáhàyí kalẹ̀ fẹ́nìkan lẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tiwa kàn ní pé à ń ran kàn fún gbogbo mùsùlùmí kó wà lìjànà, à ń ran kàn fún gbogbo aláìda, fún gbogbo aláṣìṣe kó túbá kó di mùsùlùmí. Èyí tó bá sì jẹ́ mùsùlùmí nù wa kó di mùsùlùmí òdodo. Ẹ̀rù ń bà wá fún kèfèrí, ọ̀ṣẹbọ, mùnáfìkì kó kú lórí ntọ́ wà lórí ẹ̀, ẹ̀rù ń bà wá fún. Bẹ́ẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ wà. Kò sí lọ́wọ́ wa àwọ̀ ọmọ. Níṣìṣẹ́ nìkan bá kú, ọwọ́ ògèdè ipa kan rí pé mùsùlùmí ni, ọwọ́ ògèdè ipa rí pé òní máa ń jí àwọn èèyàn ṣe sọ̀lẹ́, ọwọ́ ògèdè ipa rí pé máa ń ṣàlàyé ẹ̀sìn, ọwọ́ ògèdè ipa rí pé máa ń ràn àwọn èèyàn lọ́wọ́, kò tó láti rí pé ká sọ wípé yọ wà lìjànà. Kò sí lẹ́nu wa. Kódà tá a bá sọ, ìtayẹnu àlà ńlá ni tí ò sí fún wa. A lè pẹ́ nìkan lọ́mọ àlìjánná, bẹ́ẹ̀ la lè pẹ́ nìkan lọ́mọ aná. Yàtọ̀ sẹ́ni tó lu wa bá ti pẹ́ ọmọ àlìjánná lágbájá, ọmọ aná lágbájá. Ṣùgbọ́n nǹkan táwa ń tá wà lórí ẹ̀ ni pé à ń ràn kàn sẹ́ni tó ń ṣe dáadáa, tó kú lórí dáadáa, mùsùlùmí gidi, kó wà àlìjánná. À ń sì ń ràn kàn fún mùsùlùmí tí ń ṣe ségesège kó túbá kó padà sórí Ìsìlámù òdodo. A sì ń ràn kàn fẹ́ni tó jẹ́ káfìrí, ọ̀ṣẹbọ àti mùnáfìkì kí wọ́n túbá lórí tí wọ́n wà lórí ẹ̀, wọ́n má kú lórí ẹ̀ torí àtúbọ̀tán burúkú. Àmẹ́nìkan ló máa ná àfẹni tó bá kú lórí pé kò ṣe Islam. Gbogbo ẹni tó bá kú lórí pé kò ṣe Islam, ó ti dájú pọ́ máa ná lò. Àmọ́ kó tó kú, a lè sọ pé lágbájá ọmọ náà ni, torí pé àmọ́ bá túbọ̀tán rẹ̀ ó sì jẹ́. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn tá à ń ṣe Islam náà, àmọ́ bá túbọ̀tán ó sì jẹ́. Kó ló akọ́jẹ́ ká túbọ̀tán wọ́n dà. Torí ẹ̀, à ń ran kan ká kú lórí Islam, à ń sì ran kan fún kèfèrí kó náà gba Islam, kó kú lórí al-Islam. Ṣùgbọ́n ká sọ pé lágbájá pàtó ọmọ àlìjáná ni, kò sí fún wa. Lágbájá pàtó ọmọ náà ni, kò sí fún wa títí tí ó fi kú lórí kò sí Islam. Torí Ànábì sallallahu alaihi wasallam fi yé wa, tẹ́ bá kọjá gbára sàárè ẹni tó kú lórí nǹkan míì tó yàtọ̀ sí Islam, ẹ sọ fún yín pé mo ń jẹ́rìí pọ̀ máa ná nìwọ̀ yìí. Gbogbo ẹni tó bá kú lórí nǹkan míì tí èsì Islam, Ẹ sọ fún pé mò ń jẹ́rìí pọ̀ máa ń náni ọ. Torí pé àdìsí Ànábì sallallahu alaihi wasallam ó hàn gbangba lórí eléyìí. Eléyìí Ànábì sọ, tó bá déwájú sàárè ẹni tó kú tí ò kú lórí Islam, sọ pé mò ń jẹ́rìí pọ̀ máa náni ọ. Ànábì ti sọ nínú Sahihi Muslim, ó ní mo fi Olúwa tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, ẹnìkan kò ní gbọ́ nípa mi, ẹnìkan kò ní gbọ́ nípa Nabi Muhammad sallallahu alayhi wa sallam, kó nítàn wá jẹ́ Yahudi àbí kó jẹ́ Nasara. Iná ní gbogbo káfìrí ayé tí bá ń gbọ́rọ̀ yìí kó ṣe làákàyèsí. Yóò jọ wọ́n ń tanra wọn jẹ lójú ẹ̀, ọjọ́ ń bọ̀ tí ó yọ, àmọ́ lọ́jọ́ tí ò ní wúlò. Ànábì tún búra, walladhi nafsi biyadihi, mo fi ẹni tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, la yasma'u bi ahadun min hadhihi al-umma yahudiyyun wala nasrani thumma la yu'minu billadhi ataytu bihi illa dakhala an-nar. Ẹnìkan kò nínú Sahih Muslim, ẹnìkan kò ní gbọ́ nípa mi nínú àlùmọ́ yìí. Gbígbọ́ làkọ̀kọ́, ẹ ti gbọ́ nípa Islam, ojoojúmọ́ ni wọ́n ń ṣàlàyé Islam, gbogbo ìgbà láyìíká ilẹ̀ gbọ́ tán pèpè fún sọ́lá. Ẹ̀yin náà sì ti béèrè pé kí ni Allahu Akbar tí wọ́n ń wí, àwọn mùsùlùmí nu wọ́n ń pèpè lọ sídìí kí wọ́n wá sẹ́sì. Ok, kí ló mú ọmọ gba Islam? Ó ti gbọ́ nípa Islam. Kónítọ̀ wá jẹ́ Yahudi àbí Nasara, ta ló tún wá kù? Gbogbo àwọn kèfèrí yòókù ń tẹ̀lé àwọn eléyìí, àwọn ọ̀gá kèfèrí nù, Yahudi tàbí Nasara. Kọ́ wá kọ̀ láti gba ntòlúwa fi rán mi gbọ́, Ànábì ní àfikọ́jẹ́ pọ̀ wọ̀nà. Tó bá fi lè kú lórí nǹkan míì tí èsì Islam, ó ti sẹ̀sà kọjọ́ mana. Olúwa kọ́ má sàwà lọ́ mana. Torí ẹ̀, ẹni tó bá ti kú lórí ìṣe kèfèrí eléyẹn ọmọ anáni. Kọ́ má ṣe àdìsí gbọ́ yìí wípé hàn tó bá gbé òkú káfíìrì náà kọjá, ẹ lè sọ wípé ẹni rẹ ẹni rẹ kìíní kan land. Kò túmọ̀ sí nǹkan kan, kò túmọ̀ sí nǹkan kan fún o. Torí pé tó bá ti kú tí ò gba Islam, ọmọ abóni ọmọ aná, kò túmọ̀ sí nǹkan kan fún. Torí ẹ̀ ní Adi ibn Hatim at-Ta'i ó wá bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní bàbá mi, kò sẹ́ni tí ó ṣàìmá, kò sẹ́ni tí ó mọ̀, kò sẹ́ni tí ó sọ pé òun ọ̀mọ bàbá òun, nítorí pé òun lọ̀gá àgbà nínú káláwọ́. Ó lè nára rẹ̀, ara rẹ̀, èèyàn tó jẹ́ ó lè ná, kìí sowó rẹ̀ lásán. Torí ẹ̀ ni ó fi di òwe. Àwọn èèyàn sábà pòwe lórí irọ́, ní tí wọ́n rí ni wọ́n fi ń pòwe. Lédè Lárúbáwá wọ́n sọ pé ajwadu min Hatim, lágbájá sì láwọ́ bíi Hatim, torí pé Hatim lọ́gọ́ làwọ́, ọ̀làwọ́ débi kó lè nára rẹ̀ fẹ́lòmí. Ó ti máa ń pa bàbá mi, ó sì mọ bí bàbá mi ti ṣe náwó láti fi jíǹkí àwọn èèyàn ṣàánú wa. Tí ẹ̀san kan bẹ tí bàbá mi ọgbà ń jọ gbẹndàlùkìyà. Anábì ní bàbá rẹ̀ orí kèfèrí ló kú, ó sì ti gbẹ̀san rẹ̀ látàyè, ń sì ń gbàdì sùn. Torí ní sábà fẹ́ pòwe lédè Lárúbáwá tó standard o, sábà fẹ́ sọ pé yẹn lawọ́, á sọ pé ajwadu min Hatim, ó sì lawọ́ bíi Hatim. Má tutù kutu o, èdè Lárúbáwá ìṣe Yorùbá o. Ní ìsìn tó bá sọ pé ajwadu min Hatim, tó bá fẹ́ túmọ̀ rẹ̀ tààrà, ìtumọ̀ rẹ̀ ni pé ó lawọ́ ju Hatim lọ. Ìtumọ̀ rẹ̀ ni pé ó sì lawọ́ bíi Hatim. Akramakumullah. Eléyìí túmọ̀ sí wípé a ò ní gbé àdéhìí yìí lọ bẹ́ni tí èsè mùsùlùmí o. A ní gbé lọ bá mùnáfìkì o. Mùnáfìkì èsè mùsùlùmí o. Mùnáfìkì káfìrí ni, àmọ́ máa ń ṣàfihàn sáwọn èèyàn pé mùsùlùmí lòun.
Ntí mùnáfìkì ń sọ ni pé bẹ́ẹ̀ rọ́wọ́ mi, ẹ̀ dénú mi, kèfèrí ni mí. Bí mùnáfìkì ṣe ń sọ̀rọ̀. Tó bá tẹ́ bá péjọ, òun náà wà láàrin ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin wọn àròpọ̀ kan nù yín ni, yóò tún lọ darapọ̀ mọ́ àwọn kèfèrí, yóò sì máa fi yá àwọn kèfèrí wípé ẹ má mikàn, ẹ má fòyà, ẹ má rò pọ̀ ẹ má rò pé àdá olójú méjì là wá. Kèfèrí làwọn digbí, ṣùgbọ́n àwọn ń fa àwọn mùsùlùmí yẹn sí yẹ̀yẹ́ ni. Ẹ jẹ́ káwọn ọlọ́mọ bá yín kóró yín wọn wá. Báwọn mùnáfìkì ṣe ń ṣe nù. Torí ẹ̀ kí wọn náà yẹ nọ́mbà rẹ wò, bó ló ṣe wà láàrin wa, ṣé mùsùlùmí ni àbí mùnáfìkì? Nítorí pé ẹni tó jẹ́ mùnáfìkì kò ní lè túra lẹ̀ fún àwọn mùsùlùmí. Òun sì wà ní àwọn mùsùlùmí láti kó àṣírí wọn ni, láti lọ tà wọ́n lọ́pọ̀ níwájú àwọn kèfèrí ẹgbẹ́ rẹ̀. Ìsìláàmù kò dénú, ìmánì kò sí fún òun kàn ń sọ pé mùsùlùmí lòun, kó lè bá a rí mùsùlùmí, kó lè bá a rí wọn gbèsè ni, kó lè bá a rí Ìsìláàmù sẹ́ńsù tá ni, kì í ṣe mùsùlùmí rárá. Tẹ̀rù wọn pọ̀ láwùjọ bàjẹ́ bàjẹ́, nítorí pé àwọn àwùjọ tí wà yìí, ẹ̀rẹ́ nìkan tí wọ́n máa pera rẹ̀ mùsùlùmí, eléégún ni. Lẹ́nu tó mẹ́ta tó bá bọ́ títì, ọba kó náà bẹ́ títì. Àkílódé tí wọ́n náà lọ já kòbókò lọ gba eléégún làwà, ọ̀jẹ̀ ọ̀jẹ̀ báwo, kí lọ́jẹ̀ ń wá mọ́ṣáláṣí? Ibẹ̀ ló ti mọ̀ yìí pé àṣẹ mùnáfìkì ń darapọ̀ mọ́ mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ lómi tó yẹ pé gbogbo ètò wọn ṣe kinní kan òrò kọjá wọn jọ ń ṣe ni. Olóró ti tán báyìí, ó lè máa wá ṣùgbà ẹ gbọ́rọ̀. Ó túmọ̀ sí pé mùnáfìkì lélẹ̀ yẹn, kì í ṣe mùsùlùmí rárá rárá, kèfèrí lásán ni. Tòbẹ́ náà ni ìwọ náà nílé yín, ó lẹ́ ní òòṣà aláṣọ funfun, ẹ gbọ́dọ̀ dáwó fún lọ́dọọdún. Tẹ́ ẹ bá dáwó fún lọ́dọọdún, àárẹ̀, àdánwò, àgbákò, gbogbo ó ṣẹlẹ̀ sí ọ. Lọ́kàn fi yọnu lání àwọn àkókò máa fi tẹ́tí rákìdá kò lè tí wàá náwó fákìdá bú. Ó túmọ̀ sí pé mùnáfìkì ni ọ, ẹ ṣe mùsùlùmí. Kójó yọ, kò sáyè ní mọ́ṣáláṣí fún mùnáfìkì. Tó o bá wá, àwọn màláíkà ti máa rú ẹni tó jẹ́. Torí tí wọ́n bá parọ́ títí kò lè parọ́ fún Allah. Eléyìí túmọ̀ sí wípé kèfèrí kò sí bó ṣe lè dáa tó tí wọ́n wàá ròyìn rẹ̀ pẹ̀lú dáadáa, tí wọ́n á jẹ́ kó lápá nípa bí tí ń lọ, kò lè lápá. Tíyàn bá fi ṣe nǹkan tí ọ̀rọ̀ àwọn ẹni tí ó sọ̀rọ̀ lẹ́yìn wá ó fi wúlò, àwa láti kọ́kọ́ ṣiṣẹ́ kalẹ̀ láyé. Iṣẹ́ yẹn kò sì ní í ṣe pẹ̀lú nǹkan kan ju kó jẹ́ mùsùlùmí gidi lọ. Tó bá jẹ́ mùsùlùmí gidi, wọ́n wí wọn ò wí, Olúwa ò ní fi ọ́ síbi tí ọ̀dà. Wọ́n sọ̀rọ̀ rẹ̀ dáadáa, wọ́n sọ dáadáa, Olúwa ò ní fi ọ́ síbi tí ọ̀dà. Eléyìí ń jẹba. Ẹgbàá wọn tó tẹ̀lé léyìí, wọ́n ní Umar ibn al-Khattab radiyallahu anhu, òun gangan ni sẹ́wọ̀n kó ló bí ànábì léèrè, kí ni túmọ̀ ọ̀sẹ̀, kí ni túmọ̀ ayé ọ̀sẹ̀? Ànábì wa ṣàlàyé fún Umar wa lè lé ìṣẹ̀lẹ̀ sí. Abul Aswad ó ní mo wá bá Umar ní Madina. Abul Aswad Du'ali, ọ̀kan nínú àwọn olùmọ̀ ńlá èdè Lárúbáwá ni. Wọ́n fi ń tì sọ́dọ̀ rẹ̀ pé tí èso òun lẹni tó bá wa kọ ìmọ̀ sọ́ọ̀fù. Kẹlẹ́mọ̀ kan ti kọ sọ́ọ̀fù ọjọ́ ti pẹ́. Bàbá yìí sẹ̀mí láyé àwọn sàhábà, tábìrì ńlá ni. Nítorí pé ńgbà tí wọ́n ń sọ èdè Lárúbáwá, wọ́n ń jẹun kúmà. Ẹnìkan kú, ẹnìkan á ní manil mutawaffi. Abul Aswad Du'ali wá ní manil mutawaffi báwo, àbí manil mutawaffa, ta lẹni tá a ṣekú pa àbí ta lẹni tí máa ṣekú pààyàn? Òun béèrè pé ta ni máa ṣekú pààyàn, wọ́n fẹ́ béèrè ẹni tó kú ni o. Bàbá ní ẹni tó ṣekú pààyàn àbẹ́ni tá a ṣekú pa. Ẹ wo fi àti fa, fatha lọ́yẹ kó fún òun á fún kẹsìrọ̀. Wọ́n ní manil mutawaffi, wọ́n bá ní àbí manil mutawaffa, Nítorí pé gbogbo àsìkò tá à ń sọ yìí, èdè Lárúbáwá ó ti wọ ìgbà àdánwò. Ìgbà àdánwò dé bá Lárúbáwá pẹ̀lú bí Islam ti ṣe ń kẹnu, bó ti ṣe ń gba gbogbo ìlú, tí gbogbo èèyàn wọnú ẹ̀sìn Islam afuwajan afuwaja, walhamdulillah. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bí ẹ̀sìn Islam ti ṣe ń fẹ̀, bó ti ṣe ń tàn ká lọ́tún, tí ń tàn ká lósì, tí ń gba gbogbo ìlú, tí gbogbo èèyàn ń di mùsùlùmí, bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ń di mùsùlùmí ń kóde Lárúbáwá. Nítorí pé ńgbà yẹn àwọn mọ̀ yìí pé kò lè ṣeé ṣe káwọn gbọ́ Ìsìláàmù yé àfi káwọn gbédè Lárúbáwá. Bẹ́ẹ̀ náà lọ sẹ́kù dòní, ṣùgbọ́n àwọn mú kákọ́ nípa èdè Lárúbáwá ń kókó. Àwọn èèyàn àtàyè ìsìn ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ báyìí wọ́n fi mú. Ìwọ tó dààmú pé bó tiẹ̀ ṣe ṣe sọ láti kan kí lọ́kàn oníláwá kíbà, ìwọ oníláwá kíbà. Ẹ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó di Lárúbáwá láyé tẹ́ rí lónìí, wọ́n ìsìn Lárúbáwá tẹ́lẹ̀. Islam ló sọ wọ́n di Lárúbáwá. Torí pé bí Islam ti ṣe ń tàkà, gbogbo èèyàn gba èdè Lárúbáwá, wọ́n kọ́, wọ́n sọ, wọ́n fèdè tí wọ́n lẹ̀. Àìmọye ẹ̀yà, àìmọye orílẹ̀-èdè tí wọ́n di Lárúbáwá tí wọ́n kì í ṣe Lárúbáwá tẹ́lẹ̀. Lọ́ka ìtàn àwọn Egypt, àwọn Misr, wọ́n ìṣe Lárúbáwá rárá. Àwọn Akbat, àwọn ẹ̀yà Fíráúnà ni wọ́n ìṣe Lárúbáwá rárá. Ó tún fìgbà kan jẹ́ ara Roman Empire. Tó gbogbo wọn di Lárúbáwá ni látàrí pé Islam dé, àwọn Lárúbáwá ń gbé bẹ́ẹ̀, àwọn kéde Lárúbáwá, ó fi di pé àti káfíìrì tó wà ní Misra lónìí wọn lédè míì ju Lárúbáwá lọ. Allahu Akbar. Bédè Lárúbáwá ṣe ń tàn ká lọ. Tí èdè bá ti wá ń tàn ká, táwọn ẹni tí èsè lédè bá ti ń bélédè sọ, iṣẹ́ ńlá, wàhálà ńlá ó ti dé sáwọn ẹni tó lédè láti pilẹ̀. Ẹ máa gbìyànjú láti tún àwọn ẹni tí bá ń kọ́ èdè yín, ẹ máa tún wọn ṣe, tí wọ́n fi máa sọ ní ọ̀nà tó gbàdọ́gba, tí wọn ò ní máa gbójò fáìnà, tí wọn ò ní máa gbá ìná fòjò. Àwọn Lárúbá gbìyànjú gan-an, iná ló bí tẹ́fìrí tí wọ́n kọ àwọn ìwé òfin èdè ọ̀pọ̀ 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 rẹ́gẹ́dẹ́, ló fi jẹ́ pé kò sí èdè náà láyé yìí tí wọ́n ṣiṣẹ́ fún tó tó èdè Lárúbáwá, kò sí. Àwọn òfin tó dé, àwọn òfin tó dé bá ṣe máa sọ, kò sí èdè tí wọ́n ṣiṣẹ́ fún tó tó èdè Lárúbáwá. Èdè Lárúbáwá pẹ̀lú ìfiniṣekòńgẹ́ Allah, ó ń bẹ nínú èdè tó tàn ká jù láyé, látàrí wípé àwọn èèyàn fẹ́ tàtàrà rẹ̀ gbẹ́sìn yìí. Yìí ṣe torí owó, à ń gbà tá a bá kọ́ ẹ̀sìn Islam táwọn sọ èdè Lárúbáwá, èló là ń fi ń gbà. Yìí ṣe torí owó, àmọ́ báwo la ṣe fẹ́ gbẹ́sìn wáyé? Tó bá fẹ́ ríran, wọ́n sá ti wówó kó rìnrìn àjò lọ àwọn orílẹ̀-èdè Lárúbáwá, kó wá béèrè èwo nínú àwọn yunifásitì ló wà lórílẹ̀-èdè yìí táwọn ọmọ ọmọ wa kẹ́kọ̀ọ́ láti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Wàláhì, ó tiẹ̀ fẹ́ sún ẹ̀jẹ̀ tó bá rí adúrò owó tí wọ́n ná láti ran àwọn ọmọ mùsùlùmí lọ́wọ́ pé kó kẹ́kọ̀ọ́, kó gbẹ́sìn yíyé, káwọn náà lọ ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn wọn. Ọ̀rẹ́ ni tó dàgbà, ọ̀rẹ́ ni tó ti dàgbà, ọ̀rẹ́ ni tó ti darúgbó gan láti gbogbo orílẹ̀-èdè ayé tó wọn akẹ́kọ̀ọ́. Eléyìí túmọ̀ sí pé Lárúbáwá gbìyànjú lórí bí wọ́n ṣe sọ èdè wọn, tó ń ti báwọn èèyàn ṣe ń wọnú Islam, tó ń ti báwọn ẹni tí èsì Lárúbáwá ti ṣe ń sọ Lárúbáwá, tí kálukú wọ́n fi máa sọ òfin tó de èdè yùn. Abul Aswad ad-Du'ali ọjọ́ kan náà tó gbé igbá orókè nínú ká ṣiṣẹ́ fún èdè Lárúbáwá lọ́nà tá a fi jọ ọ́ tí òfin ní dàrú. Abul Aswad ad-Du'ali ńlọ́wọ́ wá sí Madina. Ó ní mo jókòó sọ́dọ̀ Umar ibn al-Khattab radiyallahu anhu. Famarrat bihim janazatun, náà bá gbókù kan kọjá lọ́dọ̀ wọn níbi tí wọ́n jókòó sí. Fa uthniya ala sahibiha khayra, làwọn èèyàn bá fi rere, wọ́n bá fi yin òkú yìí. Faqala Umar wajabat, Umar ní yọ̀sẹ̀. Thumma murra bi ukhra, lẹ́yìn rẹ̀ ni wọ́n tún gbókù mi kọjá. Fa Uthniya ala sahibiha khayra, wọ́n tún fi rere, wọ́n fi yin òkú tí wọ́n gbé kọjá yìí, ẹni tó ní ara tó ti dòkú yìí, wọ́n tún fi rere yìn. Faqala Umar wajabat, Umar tún ní yọ̀ọ̀sẹ̀. Thumma murra bith-thalitha, lẹ́yìn rẹ̀ ni wọ́n wá gbókù kẹta kọjá. Fa uthniya ala sahibiha sharra, wọ́n fi aburú, wọ́n fi ṣe ìyìn fún ẹni tó ní ara tó ti dòkú yìí, aburú ni wọ́n sọ ń pa tiẹ̀. Faqala Umar wajabat, Umar tún ní yọ̀ọ̀sẹ̀. Qala Abul Aswad, Abul Aswad wá sọ wípé faqultu ma wajabat, kí ni túmọ̀ kọsẹ̀ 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 yọ̀ọ̀sẹ̀ tẹ̀ ń sọ, kí ni túmọ̀ rẹ̀? Ya amiral mu'minin, ìwà aláṣẹ àwọn olùgbàgbọ́ òdodo. Qala Umar wá dáhùn, qultu kama qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, gbogbo ọ̀rọ̀ tí ẹni tí mò ń sọ ìmú alápò ara mi o, gẹ́gẹ́ bá nàbì sallallahu alayhi wa sallam ti ṣe sọ lèmi náà sọ. Kí là nàbì sọ? Ó ní ayyuma muslimin, ó ní mùsùlùmí yòówù, shahida lahu arba'atun bi khayr, táwọn èèyàn mẹ́rin tí wọ́n jẹ́rìí fún pẹ̀lú rere, èèyàn mẹ́rin péré tí wọ́n bá jẹ́rìí fún pẹ̀lú rere, adkhalahu Allahu al-janna, Allahu fi sal janna. Faqulna wa thalatha, làbá sọ fún àwọn ìgbé báwo wá ní tó bá kéèyàn mẹ́ta lọ jẹ́rìí fún kọ́? Àwọn sàhábà kó ló akọ́bá àṣàlékún yíyọ́nú sí wọn. Ẹ̀rí pé gbogbo nǹkan wọn bá wa béèrè, torí pé tó wá pé bá nàbí ṣe wí mẹ́rin táwọn bá bá wa béèrè, àní máa pé tọ́ ẹ dákun tí wọ́n bá kú, ìwọ àtiwọ́ àtiwọ́ àtiwọ́, ẹ má jẹ nọ́mbà òde o. So sẹ́mi pé àwọn èèyàn mẹ́rin láì jẹ́ pé àtijọ́ fẹnu kò, láì jẹ́ pé mi mọ kí ni wọ́n wù lẹ́yìn mi, kódò ó ṣeéṣe kí n máa wò pé wọ́n wò mí lẹ́yìn Abú. Àmọ́ tó yẹ pé ibi tí wọ́n ti dá mi mà wípé bóyá mo ṣàṣeyege lójú àwọn, ó lè má hàn sí mi. Tí ẹ kàn ní pé ṣe dáadáa láàrin rẹ àti Allah. Àwa ni wà nàbí ó bá jẹ́ èèyàn mẹ́ta ńkọ́? Qala wa thalatha, ànábì ní mẹ́ta náà, mẹ́ta náà. Faqulna wa ithnan, àwa ni wà nàbí èèyàn méjì ńkọ́? Ànábì ní wa ithnan, bẹ́ẹ̀ lèèyàn méjì. Kí ló kù? Èèyàn kan ló kù. Ó ní àwọn wá bí ànábì nípa èèyàn kan o, tẹ̀jọ́ yẹ yín o, àbí ànábì nípa èèyàn kan. Tòótọ́ wá kú èèyàn kan ló pè ọ́ lẹ́ni eré, kò nítumọ̀. Àwọn òbéèrè ń pè èèyàn kan, èèyàn méjì lọ wájú. Kò ní burú títí ká má rí èèyàn méjì tí wọ́n ṣe mùnáfìkì, tí wọ́n ò ní tìtorí pé wọ́n rí àmàlà tọ́bi àbùlà jẹ lọ́wọ́ rẹ rí, tí wọ́n mọ̀ á jẹ́rìí fún ọ, torí mùnáfìkì làwọn èèyàn bá ti ṣe wí. Àmàlà àtàbùlà tó ra fún wọn, wọ́n ń jẹ lọ́wọ́ ló kú, ẹni rẹ kú, torí wọn ò tí ì jẹ tán. Tá bá ti jẹ tán, nǹkan míì wọ́n wù pé kíni kíni ẹ̀ ń jẹ́ ń kọ́ bọ̀. So wọ́n sì ti jẹ àmàlà rẹ rí, torí pé ìtàn bá ń jẹ lẹ́nu nìkan wọ́n mà. Eléyìí túmọ̀ sí wípé kò ní burúburú ká má rí èèyàn méjì tó dúró déédéé tó ń pè ọ́ lẹ́nu rẹ̀. A sì yí pé kó pè ọ́ lẹ́nu rẹ̀ kò nítumọ̀ tó bá ti jẹ́ mùsùlùmí, kò nítumọ̀ tó bá ti jẹ́ mùsùlùmí gidi. Ìyẹn ni pé ó jẹ́ mùsùlùmí gidi. Tá a bá bí wọn, kí ni ìtumọ̀ pé sọ pé ní eré kú? Kọjá pé nínú tí wọ́n mú wa ni pé mùsùlùmí gidi la mọ̀ sí. Báwo lẹ ti ṣe mọ̀ mùsùlùmí gidi? Ìmọ̀ àmójútó ẹ̀sìn, kò fàwàdà mọ́ ẹ̀sìn tiẹ̀. Gbogbo ojoojúmọ́ nínú pé ń kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn lọ́wọ́, ntí sì ń kọ́ arípé ńlá pa lára rẹ̀ débi pé àwa gan alára a máa pé àà títí ẹ̀ ò tún fẹ́ pọ̀ jù. Tó ń tó ń wò ní pọ̀ ń wò kù, ìwọ sì ń wò pé wò ó kù, ò ní kú. Ìdí nu tí wò fi dààmú pẹ̀lú ẹ̀sìn. Eléyìí jẹba àwọn. Lẹ́yìn eléyìí, ó yẹ kó ní kálukú wa ká gbìyànjú láti jẹ́ ọjà sí wípé àfojúsùn wa kò gbọ́dọ̀ má lórí àádà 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 lé ayé nìkan.
Báńtí ṣe ń gbìyànjú kó dáa fún wa, tá a ńlá kàkà kọ́nà ọmọ dì má wa ní ìyànjú ká má ta wá ná, kó ṣe ọmọ ta wá, ká má dẹlẹ́sìn, káwọn èèyàn má sọ wá dẹlẹ́yà. Bẹ́ẹ̀ náà ló yẹ ká máa gbìyànjú ní apá kejì náà. Báwo láti ṣe kú tá a wà lìjánà, tá a ní ṣègbé, tá a ní jọ́kan nínú àwọn tó ṣòfò, tá a fi ní jọ́ máa ná? Kí la lè ṣe tó lè jẹ́ ká rọ́nà lọ? Kí la lè ṣe tó lè jẹ́ kí òṣùwọ̀n sẹ́rí wa kó wúwo? Kí sì la lè ṣe tó lè ó fi máa pa àwọn ẹ̀ṣẹ̀ wa rẹ́ fún wa? Gbogbo eléyìí a gbọ́dọ̀ mójútó. Nǹkan méjì tó pàtàkì ní bẹ wájú wa: báwo láyé wò ṣe ní dàrú, bó làkìyàmà wò ṣe ní bàjẹ́. Àwọn olóríire jù, àwọn ẹni tó gbọ́n jù nínú wa làwọn ẹni tó ṣe pé wọn ò jẹ́ kí méjèèjì kó bàjẹ́ má wọn lọ́wọ́. Àwọn ẹni tí ò gbọ́n rárá, àwọn ẹni tó ṣe pé wọ́n ṣòfò làákàyè, làwọn ẹni tó ṣe pé ayé yìí nìkan ni wọ́n tẹ̀ bàtì. Wọ́n ń ronú nípa àtúbọ̀tán, wọ́n sàsùnpìyè gbàgbéra wípé àkù. Èèyàn gbọ́dọ̀ máa rántí pàkó o. Ẹni tó kú lónìí, tóun náà ń sọ̀rọ̀ lánàá, tó sì jẹ́ pé àlàáfíà ló wà tó fi kú, wàláhì tí wọ́n bá bá a sọ̀rọ̀ pé yóò kú lónìí, yóò jiyàn, yóò sì máa wò pé àsọtọ̀ òní ọ kọ́ máa ro kúrò. Ẹni tó bá ro kúrò òun òní ó kú. Àṣé ìwọ ló kú, ìwọ ló kú lọ́la. Allahu Akbar. Bẹ́ẹ̀ náà làwa náà á lọ́jọ́ kan, bọ́ bá sì lọ, tèmi náà bá lọ, kò pé ká yọ parẹ́. Níjọ́ tó lù ó tó payé rẹ ni ó tó parẹ́. Nígbà tó di anabi sallallahu alaihi wasallam kú, táyé tún ṣẹ́kù, àwọn akúrúntù láwọn akúta yọ dàrú. Èyí tó túmọ̀ sí wípé ẹ jẹ́ ká kíyè sára, ẹ jẹ́ ká mójútó ẹ̀sìn wa, ẹ má jẹ́ á jẹ́ kílé ayé ó jẹ wá lérè ọjà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn lónìí, ayé nìkan ni wọ́n fálà fún. Ẹsẹ̀ bí táyé bá ti yẹ wọ́n, tí wọ́n bá ti rí ilé ayé kójọ, ọ̀run wọn dà. Ntọ́pọ̀lọpọ̀ ń bá kànú, wọn à dààmú pẹ̀lú ẹ̀sìn rárá rárá. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, sẹ́mi kí wọ́n ń gbá bọ́ọ̀lù fi àgbáyé, ife tí ò ṣeé mu tíì, bẹ́ẹ̀ ni kò ṣeé mú kọ́, bí ẹ̀ bá sì da kókó nú ẹ̀, yọ yà dà sí láàánú. Akramakumullah, wọ́n tún ní ìgbàláyò sí má bíi tàtijọ́ láti máa rí ẹ̀yẹ yìí wò, ìdíje yìí wò lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ tí ṣe máa wò tẹ́lẹ̀. Wọ́n nítorí pé ayé ti dáyé digital. Digital yẹn ó pè fún pé gbogbo ẹni bá fẹ́ wòran bọ́ọ̀lù yóò sanwó. Owó ribiribi ni wọ́n fi ń wò. Àwọn ẹlòmíín wo tiwọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n ń gbé ká. Àwọn ẹlòmíín sì wo tiwọn lórí tẹlifíṣàn, lórí kí wọ́n ti subscribe, wọ́n ń sanwó gbogbo ẹ̀ káwọn sáré rí bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù sáwọn, bọ́ọ̀lù sáwọn. Akramakumullah, tí bọ́ọ̀lù bá ti di kọ́ kọjá góòlà tó bọ́ sáwọn, ẹ wo bí gbogbo yóò ṣe ké Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Wọ́n yìí máa ń wọ̀n bá ń di àwọn bọ́ọ̀lù. Ìní jẹ́ kí wọ́n wò lẹ́yìn mi ní kálukú ń bá ká. Bó ní bọ́ọ̀lù bó là ń gbé lọ tá a bá kú. Ntí ó ṣẹ́kù kù wá, ẹ wò hà táwọn èèyàn kọ sí. Wọn dààmú pẹ̀lẹ́sìn rárá. Ẹni tí ò mọ báwo la kìyàmù ó rí fóun tó sì jókòó tẹ̀tẹ̀rẹ̀. Afẹ́ láti wà lìjánà, àṣìṣe àti wà lìjánà. Àwọn ẹni tí ń ṣàlàyé ẹ̀sìn láyé òde òní, wọ́n ń gbìyànjú gan, wàláhì wọ́n ń gbìyànjú gan. Oríṣiríṣi ìpájú, oríṣiríṣi ìṣòro, ọlọ́kan ọ̀jọ̀kan wàhálà iná ni wọ́n ń fara dà nítorí kálàyé ẹ̀sìn lè bá dọ́dọ̀ kálukú, ó lè bá jẹ́ pé àìgbọ́ òsì má, àìmọ́ ti bùṣe.
Àwọn agbọ́mọ́gbà ẹni kí wọ́n máa rojọ́ tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàm. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọ́n bẹ́ẹ̀ bí tá ti ń ṣàlàyé ẹ̀sìn láwọn mọ́ṣáláṣí wa gbogbo. Wọ́n tún tìlú kan lọ sílùú míì, wọ́n ń torílẹ̀-èdè kan lọ sórílẹ̀-èdè míì, wọ́n tún kọ́ lẹ̀ kó lè bá àjẹpálàyé ẹ̀sìn yìí dọ́dọ̀ kálukú. Wọ́n tún gbé owó ribiribi kalẹ̀. À ń tún rí nínú àwọn ẹni tó lówó tó lówó àbùkún táwọn ń gbówó kalẹ̀ ribiribi láti tún ra àwọn ètò lórí ẹ̀rọ rédíò ni, àbẹ̀rọ amóhùnmáwòrán ni, àbí lórí ẹ̀rọ ayélujára wọn ni, kó lè bàa jẹ́ pé àwọn olùmọ̀ yóò tún máa ṣàlàyé gbàbẹ̀ kálàyé ó lè lọ dé bá kálukú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ wò hà táwọn èèyàn kọ sẹ́sìn, wọ́n dààmú pẹ̀lú ẹ̀sìn wàláhì bí wọ́n ṣe dààmú pẹ̀lú ayé owó yìí náà. Ètò túmọ̀ sí pé ẹ̀rù ń bà wá o. Tó bá yẹ pé ní tí ó kù wá kù ìhà tá a kọ́ sínú. Táwọn èèyàn ń ronú àtúbọ̀tán báyìí, táwọn èèyàn ń ronú pé àwọn fẹ́ wà lìjánà báyìí, ayé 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 yìí náà ní gbogbo ìgbà. Bàbá sùn, wọn ò fi nǹkan méjì lálàá ju ayé lọ. Bàbá jí, wọn ò ronú nǹkan méjì ju ayé lọ. Á kúnjọ kan á lọ. Ẹ̀sìn tá a kà kún oní ọ̀sẹ̀ kù. Ntọ́ kà kún láyé tó mójútó láyé, bó ló sì lè jẹ́ pé òun ni ó jẹ sábàbí tó fi rọ́nà lọ, ó lè rọ́nà lọ. Àṣọ ọmọ pé ìgbà tá ń ṣàlàyé ẹ̀sìn yìí fún ọ, ìwọ ń wò pé wọ́n ń dọ̀ ọ́ láàmú ni, ìwọ ń wò pé wàhálà wọn ti pọ̀ jù. Tó ní ìsinyìí báyìí ó ti kú, kò sí tó kù tí ó wúlò fún ọjọ́ ẹ̀sìn lọ. O ò ní kírẹ́dìtì, o ò ní kírẹ́dìtì inú ẹ̀sìn. Báwo ló ti ṣe fẹ́ ṣe? Tọ́wọ́ á padà wálé ayé ni láti wá ṣàtúnṣe, tọ́ padà wáyé ni láti wá ṣàtúnṣe. Ètò túmọ̀ sí pé ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ìsìláàmù dáa púpọ̀, ká mọ̀ wá lọ àǹfààní pọ̀ dáa púpọ̀ ká fi máa sá fún un. Olúwa kó má ṣe wá lọ lórí ibú. Nínú Ìsìláàmù yìí, èló ni wọ́n ní kó san ganan rí kó lè bá láǹfààní àti wá ṣe sọ̀láàtì? Èló lẹ̀ ń san lọ́sọ̀ọ̀sẹ̀? Èló lẹ̀ ń san lóṣooṣù? Kọ́bọ̀ kò sẹ́ni tó béèrè lọ́dọ̀. Ara àwọn kèfèrí láwọn oríṣiríṣi ẹ̀sìn táwọn kèfèrí ń ṣe, wọn kì í ṣe lọ́wọ́ gbàǹdùkú, wọn kì í ṣe lọ́wọ́ gbàǹdùkú. Wọ́n bí ẹnìkan léèrè pọ̀ ọ̀lọ́ ṣe ìsìn ní ọ̀sẹ̀ yìí ni, ó lóun olówó tó wọ́n dà, nítorí pé ìdá kínní kan tán ní káwọn dá, téèyàn bá dá èpè ní ọ̀bá dé. Allahu akbar. Owó tó ṣe pé lẹ́sìn tí wọ́n gan kọ̀ lákọọ́lẹ̀, ó kàn dàbí ìgbà tó ṣe pé ẹ̀yin ń ṣẹrú fọ́gà, ẹ̀ ń ṣẹrú fáwọn ẹni tí ń dà yín. Àwọn owó ẹ̀yin lọ ṣiṣẹ́ wá fún wa ni. Ẹ dákun, ìmáàmù wo, mọ́ṣáláṣí wo, láyé ibo ni wọ́n ti sọ pé àfi kẹ́ ẹ sanwó? Owó kí ni wọ́n béèrè lọ́dọ̀ dérò rẹ̀? Owó kí ni? Kò sí wàláhì. Àkó má jẹ́ pé dáadáa Ìsìláàmù tẹ́tù fi máa sáfẹ́sìn ni. Ẹ wọ àwọn tí ń sanwó láti lọ jẹ́ pé wọ́n gbowó lọ́dọ̀ wọn. Ìjọ tí ó bá lọ yóò tún máa fojú pamọ́ ni. Tẹ́nìkan bá ṣèèṣì ká, kí ló dé tó Ọlọ́run olówó tó wọ́n dá lọ́sẹ̀ yìí, nǹkan ọ̀lọ́ dédé lọ́sẹ̀ yìí. Allahu akbar, Allahu akbar. Eléyìí túmọ̀ sí pé oore ńlá lolúwa ṣe fún wa nínú Islam. Ó wá kù sọ wa ká máa lò, ó kù sọ wa ká máa lò. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí, dípò kún lo àǹfààní ńlá tí Islam fún wa, kò ní ṣẹ̀sìn. Àwọn olùmọ̀ ẹ̀sìn ni wọ́n tún máa tọrọ bárà lọ́dọ̀ wọn. Ìwọ ní nǹkan kan tó ń fún ọ, kọ́bọ̀ kan sí tó ń fún ọ, ọmọ bí ṣe ń sẹ̀mí o, ó tún máa ní kó fún ọ lówó. Ẹ dákun, mọ̀ ń béèrè financial aid. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, ọba ni lọ́kàn jẹ́, ọba ni lọ́kàn jẹ́. Bóni kó wọn ti rówó nǹkan ti fún ọ, bóni kó ti rówó kó ti fún ọ. Ẹlòmíràn sọ pé òun máa ń gbọ́dọ̀ dánilẹ́kọ̀ọ́ yín mọ́ á dáràn.
Gbàtọ́ ń gbọ́dọ̀ anilẹ́kọ̀ọ́ mi mọ dáràn kí n fún ọ lówó, èmi ọlọ́mọ tí ń bọ̀. Kí ni wọ́n mọ̀ tí mò ń jẹ? Báwo ló ṣe mọ̀ pé ìsẹ̀mí gan rọrùn fún mi? Kẹ́ máa wo bẹ́ẹ̀ mi ṣe kú tó, ẹ̀mí ń tún kú pátápátá. Ìsẹ̀mí bára. Ọlọ́mọlé oníyàwó, ọmọ bó ṣe tọ́jú wọn, ọ̀fẹ́ ṣiṣẹ́ ni o, ìmẹ́lẹ́. Ẹ actually òun ò ríṣẹ́ tó súùtì òun. Ṣé súùtì là ń wò? Allahu Akbar. Ṣé gbogbo àwọn ẹrú Allah tó rí tí ń ṣiṣẹ́ yìí, ṣé iṣẹ́ tó súùtì tiwọn náà làwọn náà ń ṣe ni? Àbí kí Allah sábò wọn láṣìírí wọn má ta wọn náà? Wọn á nítorí pé graduate ni ọ. Kí ni graduate wrong? Kí ni graduate wrong? Gbé pálí lé ọ lọ́wọ́ lọ́wọ́ sọ́dọ̀ ń gbéraga. Iṣẹ́ tó lè ṣe pọ̀, àmọ́ gbéraga ò ní jẹ́. Ṣé ìwọ tí oríṣẹ́ tó ọkọ̀ lọ́yẹ kó tún máa ṣe bára? Ó kúkú rówó ra bọ́ ni tí ó fi máa tẹ́wọ́ gba ọrẹ lọ́wọ́ àwọn èèyàn. Èfó wa jẹ́ pé àwọn ọ̀dààmú pẹ̀lú ká gbẹ́sìn yìí, àwọn tí tó ń ṣàlàyé ẹ̀sìn fún wa lówó fún bóló fowó ń sí bóló ti rí. Bàbá sì lówó, òun ò ní tọ́jú ìyàwó tiẹ̀, kò ní tọ́jú ọmọ tiẹ̀. Omi tó lè sọ pé ọmọ mẹ́ta ló ní àkáǹtì òní ẹ fowó ránṣẹ́ sóun. Àá wọn lọ́kọ ni. Allahu akbar. Bóun ni gbogbo nǹkan ṣe bàjẹ́ tó báyìí? Ètò túmọ̀ sí pé ẹ nígbà tá à ń ti ń gbọ́ ọ̀rọ̀ yín, ẹ tún máa fún wa lówó nù. Ẹ wo àwọn kèfèrí tí ń dáwó fáwọn aṣíwájú tiwọn o. Wọ́n sọ, wọ́n ní chọ́ọ̀chì míì ní ọ̀sẹ̀ kan ní Nàìjíríà yìí, wọ́n ń pa ₦50 million àbí ₦500 million, ₦500 million. Èyí tí ń pawó jù, ₦500 million, half a billion. Èló lẹ dá fálùmọ̀dínà rí? Allahu akbar. Nù kìí ṣe pé kẹ́ máa dáwó fún àwọn lèmámù là ń sọ̀rọ̀, ṣùgbọ́n à ń sọ pé ẹ̀yin náà wò, àwa náà yẹ ká ní rẹ́kọ̀dù pé ìrànlọ́wọ́ tá à ń ṣe fún lọ síwájú ẹ̀sìn tiwa náà ni. Kò sí àwọn títí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún wa, àtúngbégbé abára aká wọn mọ́lé. Ẹ fún wa lówó, ẹ fún wa owó wo ni ó fún ọ? Owó wo ni ó fún ọ? Kí ni wọ́n fi ràn lọ́wọ́ rí? Aláìmára, aláìmára. Ha, ọ̀bánilọ́kànjẹ́. Wọ́n ní actually òun rí nọ́mbà yín ní online, òun wá fẹ́ kí yín. Tọ́ ǹjẹ́ Allah máa gbàdúrà yóò máa dáa fún abala. Ẹ dákun, ẹ má ti lọ bóyá mọ́ ìmọ̀ bóyá mo lè rí èèlò kà á, ó sì lọ fẹ́ kí mi. Allahu akbar. Ẹ dákun, bò lọ́kàn sí wa kú bá wọn táǹsì sọ ojoojúmọ́. Kí lànà bí wí? Ó ní ma akala ahadun ta'aman qattu khayran lahu min an ya'kula min 'amali yadihi, fa inna nabiyya Allahi Dawud alayhi salam ya'kulu min 'amali yadihi. Èèyàn tó ń jẹ kárí tó lórí bí oúnjẹ tó ṣe wípé oògùn rẹ̀ ló pèsè rẹ̀ fún lọ. Anabi Dawud alayhi salam nínú sí ọwọ́ rẹ̀ ní ti ń jẹ odidi anabi Allah. Àwọn wí gbogbo eléyìí lójoojúmọ́, iṣẹ́ kùn sí tó jẹ́ sí àbùkù tí ó bá ti jẹ́ haram. Ó rí i pé atúmọ̀pẹ̀júwe wa ní ìsìta bá gbàyàn ṣiṣẹ́, iṣẹ́ lébùrà ló ṣe látàárọ̀. Ìgbà tí ọjọ́ kẹnubọ́ po, bàbá tó wá fún wọn ṣẹ́, wọn ò rí, wọn bá ro sẹ̀dé. Bàtí bàbá yóò dé, wọn bá ní ẹ tí ì lọ ni, á sì lọ, ẹ tí ì fún wa lówó ṣẹ́ tí abá yín ṣe ká bẹ́ẹ̀ lówó múmú láyà yín tó bẹ́ẹ̀, owó sẹ́tà sí la fẹ́ gbà, á ní kẹ́ bùn wa lówó, owó sẹ́tà sí la fẹ́ gbà. Bàbá olówó ń bá tún fi wọn ráre, ń bá tún ṣe kíní ká, ẹ dákun bàbá, ẹ fún wa lówó, ibi táwọn lọ dìnnà o. Ẹni tó bá bá wọn lórí rẹ̀, àwọn ọmọ yìí kò sẹ́ni tí ó dá wọn lẹ́bi. Kí ló dé? Nítorí pé wọ́n lọ gbà wọn ṣiṣẹ́. Ó dà nìkan bá bára wà, ọwọ́ adúró ńgbà tó sùn lọ́ba wa báyìí pé ẹ dá mi lóhùn látẹ̀kan, mo ti ń dúró dè yín látẹ̀kan pé iṣẹ́ wo ló ṣe fún mi? Sẹ́mi pé kò sẹ́ni tí ó bá yín lórí pé ń sọ̀rọ̀ pẹ̀lú ń bára tí wọ́n ní dá lẹ́bi. Pé okó dùn ro làgbẹ̀dẹ tiẹ̀ ń pọkọ́tà. Torí iṣẹ́ wa ni ká mójútó jàmá.
Láti máa bẹ Allah kó bá wa fàlùbáríkà sí. Lópin ìgbà tí gbogbo kálukú bá mójútó sẹ́, ìlú gan lọ wájú. Àwọn ẹni tó ṣe pé wọ́n wà fún kó máa jí dúkìá wọn ní dúkìá, wọ́n dínkù, nítorí pé ẹni tí bá ti ń ṣiṣẹ́, àdúrà lókù tí wọ́n máa ṣe, ike kó ló wa kọ́rùn lọ lẹ́nu sẹ́yìn, kó jẹ́ kó wọ́n là látara sẹ́yìn, kó jẹ́ kó náà dé ipò tó náà tún máa gbàyàn ṣiṣẹ́. Àmọ́ níjọ́ tó bá ti ń retí kó fọ́, kó fọ́, kó fọ́, ọkàn máa kú, ọkàn máa kú, ọkàn máa kú, ìkórìíra máa wà lẹ́mìí rẹ̀ ṣiṣẹ́. Ọ̀ lọ́nà kankan ó padà jalè. Tó Islam ọ̀kọ́ wa ká máa ṣe bára àti fine bára àti pure bára, gbogbo ẹ̀ ní ọ̀dà. Iṣẹ́ ní ká ṣe. Lẹ́nu pẹ́ ń ṣiṣẹ́ òun kò kékeré má ríran lọ́wọ́ o, torí pé ẹnìkan rí pé ń gbìyànjú, àmọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tó awọ kájú lù, wàláhì ọ̀ràn yìí lọ. Àmọ́ ò ṣiṣẹ́, ó kàn retí kún fún ọ lówó. Ayé wo la wà báwọn? Ayé wo la wà báwọn? Tẹ́lẹ̀ ìtumọ̀ sí wípé àwọn mùsùlùmí, báwọn èèyàn bá ń ṣerú ẹ̀kọ́ yẹ wá o, kò yẹ wá o. Gbogbo bó tilẹ̀ wù kí nǹkan lè mọ́ tó, iṣẹ́ tó lè ṣe wà, o lè má rí tó yẹ tó rò pé ó yẹ kó máa rí, ṣùgbọ́n yóò máa dín nǹkan púpọ̀ fún ọ, yóò sì máa sọ yìí rẹ fún ọ. Kò sí yìí kankan fẹ́ni tí ń ṣe bára, gbogbo yìí rẹ̀ ni wọ́n máa yọ́ dànù bí àbẹ́là níwájú iná. Ẹni tó ń fún bára, ó wà lọ pààrọ̀ aṣọ, òun náà tún fọwọ́ dákàrà ìdíwọ́n ni abẹ́rẹ́ tí ẹ rí nǹkan ajíyàjẹ jíyàjẹ aláìlérò. Kọ́lẹ̀ ẹnì kan tó sọ pé bá sọ tán bọ́ sí lọ́rùn, kò gba bára aṣọ rí o, owó ní máa gbà ó, àmọ́ kí ni wọ́n wí? Aṣọ tán bọ́ sí lọ́rùn. Torí ẹ̀ sọ iyì rẹ, iyì rẹ o bùkátà rẹ fúnra rẹ, o bùkátà rẹ fúnyàwó rẹ, o bùkátà rẹ fáwọn ọmọ rẹ. Níjọ́ tí wọ́n bá ti dá iyì rẹ nù, àbùkù kàn ọ́, àbùkù kan ìyàwó ẹ, àbùkù kan àwọn ọmọ rẹ. Torí pé tí ìwọ bá ti yọ, bàbá ń bára nù. Tí ìyàwó rẹ bá yọ ńkọ́, ìyàwó ọkùnrin ń bára nù. Àwọn ọmọ ńkọ́, àwọn ọmọ bàbá oníbàárà nù. Ó ti tatara tiẹ̀ ọ̀sọ̀yàwó sọma sọ gbogbo mọ̀lẹ́bí dalábùkù. Olú ẹlẹ́dàá kó gbọ́ bùkátà wa fún wa, kó ràn wá lọ ní kọ̀kọ̀ àti ní gbangba, kó sì wá lọ́kàn nínú àwọn ẹni tó máa ṣiṣẹ́ àti mú kí ìlọsíwájú kó bá ìsìn Islam ní kọ̀kọ̀ àti ní gbangba. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.